Fídíò tá a fẹ́ wò yìí, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa, ẹ jẹ́ ká farabalẹ̀ ká wò láti bẹ̀rẹ̀ dópin. Ọ̀rọ̀ láàrin bàbá wa olóríire, Bàbá Research, àti àwọn bloggers igun kejì, ẹ rí wípé wọ́n kó bu bàbá ni nígbà tí ajá bá kó bu ehoro nínú igbó, lórí ọ̀rọ̀ tí bàbá sọ nípa bàbá wa Muhammed Taofeek Lọ́baníkà, pẹ̀lú ibi tí wọ́n ti bàbá mọ́, pẹ̀lú àwọn tí wọ́n gbé bàbá lọ síbẹ̀, pé kí nìyànjú ìgbìyànjú bàbá. Bàbá gbìyànjú títí kó tó di pé ọ̀rọ̀ yẹn padà wá débi tó díẹ̀, pé bá kéde pé bàbá ń ṣe ìgbéraga tàbí pé bàbá ń wú kàkàkà sí wọn. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò lè sẹ́ni tí ò lè ṣe ọ̀rọ̀ sọ. Ọlọ́mọdé ká sọ̀rọ̀, ọlọ́mọdé á sì, ọlọ́mọdé ká sì sọ àmì àṣẹ. Sọ fídíò yìí, ìyẹn ní èsì ọ̀rọ̀ tí bàbá wa olóríire tí wọ́n fún àwọn bloggers ipò kejì. Máa fẹ́ ká tẹ̀lé wa ká lọ, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi gbọ́ fídíò náà. Àwọn tá a bá yìí subscribe, ẹ jẹ́ ká subscribe àti ká tẹnu sílẹ̀ bẹ́ẹ̀ ká lè ra àwọn fídíò mi tí bá tún bọ̀ wá. Ẹ tẹ̀lé wa ká lọ. Ọ̀rọ̀ lórí ìlú Ògbómọ̀ṣọ́ ò ní a mú wá fún wa. A rí wípé ó ti ń lọ bí ọdún mélòó kan sẹ́yìn, awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, oríṣiríṣi ló bí síta bọ̀. Ní àìpẹ́ yìí, a rí wípé à ń gbọ́ awuyewuye lórí pé wọ́n mú bàbá wa Mohammed Taofeek Lọ́baníkà. Ọ̀rọ̀ yẹn, a ti gbé fídíò rẹ̀ jáde sẹ́yìn láfi tẹ́ bá wo fọ́nrán tuntun tán, ẹ túbọ̀ tiraka, ẹ máa wo àwọn tá a ti ṣe sẹ́yìn ká lè máa rí di òtítọ́, ká lè máa rí di òdodo. Then awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ẹ rí i pé oríṣiríṣi àwọn àfáà, oríṣiríṣi àwọn èèyàn ló ti dá sí i, pàápàá jùlọ àwọn àfáà láti ta, àwọn àfáà láti inú ilé, òun kálukú ló sọ sí i, kò tí ì lójútùú nísìnyìí. Dẹ́mọ́ afẹ́ gbé wa débẹ̀. Bàbá wa olóríire, wọ́n gbé live kan jáde, àti gbé live yẹn jáde láìpẹ́ yìí, ó wà bí àwọn fídíò ti tẹ̀yìn. Wọ́n sọ̀rọ̀ lórí bàbá wa Muhammed Taofeek Lọ́baníkà wípé akitiyan tí bàbá yìí ń kó lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ kò lè lójútùú, lórí ọ̀rọ̀ oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ àwọn àfáà tó jẹ́gun kínní, tó jẹ́gun kejì, pé egun pàtàkì tí bàbá yìí ń kó kò ń ṣe kékeré. Ṣùgbọ́n fúndì kan àbí kejì, bàbá há pẹ̀lú ọ̀rọ̀ kí dẹ̀ ló fà á. Wọ́n lẹ́nìkan pè sórí program ní àárín yẹn, a sì máa gbé fídíò rẹ̀ wá láti ṣe ìyànnà rẹ̀ fún akólé clear dáadáa. Báwọn ni wọ́n pè sórí program ní bẹ́ẹ̀ nìkan ló pè sórí program wọn ni wọ́n sá sọ̀rọ̀ lórí pa ẹnìkan nílùú Ògbómọ̀ṣọ́ yẹn ńlá kan. Ẹnì yẹn la wá lérò wípé àtọ̀dọ̀ rẹ̀ ló ti di pé wọ́n gbé bàbá. Wọ́n ní bàbá wà lágọ̀ọ́ ọlọ́pàá, òun ni wọ́n ń yanjú lọ́wọ́. Òun ní bàbá wa olóríire fi wá jáde wípé ṣé bí ẹ̀yin gbogbo Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ ó ṣe máa wo bàbá wa Muhammed Taofeek Lọ́baníkà, bẹ́ẹ̀ ṣe máa wò wọ́n níran nìyí, pé àwọn kan ń sọ wípé ṣé bí YouTube tí wọ́n ń ṣe, ṣé bí fídíò tí wọ́n ń ṣe jáde, ṣé bí wọ́n ń rówó ń bẹ̀, èló ni wọ́n ń rí ń bẹ̀, èló ló wà lórí YouTube gangan, èló ló wà lórí Facebook? Síyẹn gangan ẹni à ń sọ ni. Níta à ń sọ ni wípé tí wọ́n bá mú ẹnìkan, àwọn tó bá jẹ́ egun tẹ́nì yẹn, ó yẹ kí wọ́n lè dìde sí i. Bàbá wọlé rẹ̀ dẹ̀ tẹ̀síwájú, wọn ní pé àwọn tó jẹ́ bí àwọn àáfàá wọn, pé wọ́n really try, wọ́n gbìyànjú, ṣùgbọ́n àwọn ò tí kájòlù nẹ́fí wọn nà ó pé bàbá wa His Imperial Majesty Bàbá Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olùmọ̀gẹ́gẹ́ kẹta, mo ṣífìlà fúri adé bàbá orí ìdọ̀bálẹ̀ ni mo wà, kádé ọpẹ́ lórí lọ́kàn ní kése, kí bàtọ̀ ọpẹ́ lẹ́sẹ̀, kí lókèrè ọpẹ́ lọ́kọ́ dọ̀kìnrin, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, gbọ́nmi sí omi òtó, Ọlọ́run ọba yóò bá wa mú un dópin ẹ̀. Ohun tó ti dá, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan, àwọn tó kù díẹ̀ káàtó náà bá ṣe àtúnṣe lórí rẹ̀. Àṣẹ apẹ́ lẹ́nu lọ́gbà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí kíkún fún bàbá. Bí tí òkè pẹ́ láyé tó, ẹ̀mí àlàáfíà yín yóò gùn ju ẹ̀mí yín lọ, àmì àṣẹ. Nẹ́fí àná pé bàbá yìí pé kí bàbá má wo bàbá wa Mohammed Taofeek Lọ́baníkà kan má wò wọ́n ràn, pàápàá jùlọ àwọn tó jẹ́ èèyàn ńláńlá kàǹkàkàǹkà tí wọ́n jọmọ Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, tí wọ́n wà lára àwọn tọba làṣẹ, wípé kàn má wò wọ́n níra o. Àwọn tó wà nílé ni nílùú Ògbómọ̀ṣọ́, àwọn tó wà ní òkè ọya, àwọn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ àwọn tó wà ní diaspora, pé kàn má sọ pé àwọn ń gbádùn bàbá lásán. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ owó kékeré ní, ọ̀rọ̀ owó ńlá ni, pàápàá jùlọ ibi tí wọ́n gbé ẹjọ́ bàbá lọ, ibi tí wọ́n gbé ẹjọ́ bàbá lọ wípé Èkìtì State ní àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ wípé gbogbo àwọn nǹkan tí adé kà kalẹ̀ pé láti gba béèlì wọn, pé under Èkìtì yẹn náà ni ó wà. So therefore, kí bàbá wa Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Ghandi, kí wọ́n má káwọ́ gbéra o, torí wípé iṣẹ́ takuntakun ni bàbá wa Muhammed Taofik Lọ́baníkà, iṣẹ́ takuntakun ni wọ́n ń ṣe fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Ìyẹn ni wọ́n ń fà lọ́wọ́, ni wọ́n ń sọ lọ́wọ́ láti gba àwọn tọbalàṣẹ tó wà nílùú òyìnbó, àwọn tọbalàṣẹ tó wà nílé náà, tó wà ní òkè ọya, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, láti pé kí wọ́n dìde láti gba bàbá wa Muhammed Taofik Lọ́baníkà sílẹ̀. Ṣùgbọ́n gbé fídíò kan jáde láìpẹ́ yìí, àgbé fídíò yẹn jáde lẹ́yìn ni wọ́n tún sọ̀rọ̀ lé lórí. Àwọn kan wá ń bá ń fèsì lórí fídíò yẹn. Àwọn kan ń fèsì lórí fídíò yẹn, bàbá tún wá fèsì ọ̀rọ̀ padà lánìí mú wá fún yín. Kí ni lọ láàrin bàbá wa olóríire, bàbá wa olóríire, bàbá research, pẹ̀lú àwọn tí wọ́n ń fèsì lé ọ̀rọ̀ náà lórí? Mú ká gbé wa débẹ̀, ẹ tẹ̀lé mi ká lọ. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀ tẹ́ bá ń pè wá wípé ẹ ò mọ bẹ́ẹ̀ sì subscribe sórí channel yìí, so that táwọn fídíò tuntun bá ti ń jáde, tó bá ti wà lórí live, tá gbé short jáde, ẹ̀yin náà máa jẹ́ ní àkọ́kọ́ láti máa rí ohun tó ń lọ lórí channel. Fídíò táwọn èyí gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ pé wọ́n tá lọ́wọ́ tó wá rí tẹ́kọ̀ subscribe sí SUBSCRIBE. Ẹ jẹ́ ká ra fìkà lé lórí báyìí, yóò paradà, yóò di subscribe, yóò wá gbé dísẹ́, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di aago mẹ́ta, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Tókè pátápátá yìí ní ká tẹ̀. Ibi fóònù mi wọ́n kùn dúdú, ibi fóònù mi wọ́n kùn ẹ̀ funfun, wọ́n wá kọ aws sẹ́gbẹ̀rẹ̀ gangan ní ká tẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ní Jacob náà àkáǹtì wa sì ní jáwó wa. Gbogbo nǹkan tó bá ti ń lọ lórí channel, tá a bá ti gbé live jáde, tá a bá lórí live, tá a gbé short jáde, tá a gbé fídíò jáde, ẹyọ̀kan, méjì, mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ, táyà máa ń comment ẹ̀ ń dáhùn sí comment, ẹ̀ ní ọmọ jẹ́ ní àkọ́kọ́ láti máa ronú tó ń lọ lórí channel. Ìdí nìyẹn tàbí ní ká subscribe. Ẹ ṣe gan ya, ẹ jẹ́ ká subscribe ká tó bọ́ sí ojú agbami ètò gangan. Ẹ yà tẹ̀lé mi ká lọ gbọ́ ọ̀lẹ́nu bàbá wa, bàbá research, kí ni tí a tún rí gbọ́ nípa àwọn tí ó fún wọn ní èsì ọ̀rọ̀. Èsì ọ̀rọ̀ òní àwọn náà fẹ́ gbé fún wọn padà? Ẹ tẹ̀lé mi ká lọ.
Mo kí gbogbo ilé pátá pé a kú dédé àsìkò, àkókò lè dá, a kú gbìyànjú àti tí a kàkòkè.
Kí àwọn ìjọba kí wọ́n pe ọmọ yìí, kí wọ́n pè sákìyèsí, kọ́ pé ní o.
Mo kí gbogbo ẹ̀yin ajá bloggers tí ẹ̀ ń gbó. Tábà ní kẹ́ mọ́ gbó mọ́, kí láwàá sọ pé kẹ́ mọ́ ṣe nígbà tó yá sí pé gbígbó náà lajá mọ́ ń gbó. Mo kí Àmọ̀tẹ́kùn pé òkú gbígbó o, máa gbó lọ bẹ́ẹ̀, Ọlọ́run òjò máa rí gbó. Mo kí Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ pé òkú gbígbó, ẹ máa gbó lọ bẹ́ẹ̀, tá a fi rán yín ti yín nù. Mo jẹ́ kí Kàbí Sanra náà wípé òkú gbígbó, àkú ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé bó ṣe máa ń gbónú. Mo wá kí gbogbo ajá bloggers mi náà tẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ invite mọ́ra wọn, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbó nítorí pé mo sọ̀rọ̀ fún ilé ọjọ́ 3 tẹ́ ní pé kí n múra kí n fẹsẹ̀ lẹ̀, ẹ máa gbó lọ, àwọn ò lé ní kẹ́ ẹ máa gbó àgbo àgbo dọjú alẹ́, ẹ máa gbó náà ni. Gbígbó ọ̀rọ̀ gbígbó gbígbó sì rè kò ní tá lọ́rọ̀ yín. Àkọ́kọ́ náà, Adéyẹmí lóyire ìyẹlẹ́mọ̀ wò lẹ́yìn ẹyẹ ẹ̀ ní rẹ́yẹ mú, torí pé lókè lókè ni àwọn bá àgbàlagbà wọ́n ní tá a bá nawọ́ sókè báyìí, wọ́n ní gbọgbọgbọ lọ́wọ́ yọjú rí ìmọ̀ tún ìmọ̀ jọ ìmọ̀ ẹni ìdọ́jọ́ alẹ́ o. Gbogbo òmò aburú tẹ bá lórí mi kò ní kalẹ̀ lẹ́yìn lórí ìbí ìṣerí nù. Mo ní kí n sáré fèsì lé ọ̀rọ̀ Kàbísára nu, torí wọ́n ní pé ẹni tá a ti ọ̀ràn mọ́ tó dákẹ́, wọ́n ní àwọn náà bí a bó ṣe rí nu. Torí ńgbà míì wà tí ọlọ́gbọ́n bá sọ̀rọ̀, tí aṣièrè bá lọ ń gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò, ṣe mọ̀ pé yóò ṣe wàhálà tí ó sùn. Ọlọ́gbọ́n lẹni tó sọ̀rọ̀ kalẹ̀, ọ̀rọ̀ tó fẹ́ mọ tú ń wó kọjá òye rẹ̀. Gbogbo wóróworó tó sọ kalẹ̀ nísìn, torí gbogbo fídíò kálukú náà mo ti rí ní ìmọ̀ tí mo fẹ́ mọ̀ wá pé jẹ́ kí n fèsì fún Kàbísára yìí, kó jẹ́ èsì fún gbogbo èyí yòókù náà tẹ̀ ń gbó bí ajá. So kí wọ́n pè jámẹ́ ni pé ọlọ́gbọ́n sọ̀rọ̀, olówó wá gbọ́rọ̀ mi jáde, ọ̀rọ̀ tó gbé jáde, kí ni tó fẹ́ fà jáde ńbẹ̀? Àkọ́kọ́ náà, mo ní àwọn ìbéèrè kan tó mo fẹ́ bi Kàbísára kó tó pé màá mẹ́nu lé àwọn point point tí ó mẹ́nu bà lẹ́yọ̀kọ̀ọ̀kan. Àkọ́kọ́, o ní pé o fẹ́ pé o ké sí gbogbo ìjọba kí wọ́n pè mí sákìyèsí. Ìjọba wo ni wọ́n sọ fún wọn wípé wọ́n mẹ́jọ mi wá bá wọn? Ìjọba wo ni mo ṣẹ̀? Àti pé ṣé wà táwọn ìjọba tẹ́jọ́ ń ṣe mítìn ni? Mítìn kílẹ̀ tí ẹ̀ ń ṣe lórí àwọn tán sòdodo gan lé lórí, tí ẹ̀yin tí wọ́n wá ránṣẹ́ tẹ̀ lé mo mọ́ra, tó wáyá sí pé ẹ̀yin nígboyà láti lè wá bọ́ sọ́bọ́ta, ṣé ìjẹ́pẹ́ tí wọ́n fi kó bá àwọn tí wọ́n ránṣẹ́ díẹ̀díẹ̀ rè? Àwọn kan wà tó pé máa padà fàyà nínú ọ̀dẹ̀ ọ̀rọ̀ yìí sọ́dà táwọn yẹn náà fi lè rí ọgbọ́n àti òye mú jáde ńbẹ̀. Mi rẹ̀ fẹ́ pọ̀ lọ́rọ̀, Ó ní kí ìjọba kan pè mí sákìyèsí. Ó ní pé torí tàbá ètè pé wọ́n gbọ́dọ̀ invite mi ní kí wọ́n fẹ́ invite mi fún? Ṣé torí pé mo sọ̀rọ̀, mo mẹ́nu, mo pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ lọ́ba níkà, mo dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ díẹ̀ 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 tí mo fi ṣàwọn yẹn létí inú? Kí ló ní kí wọ́n invite mi sí? Kí ló ní kí wọ́n pè mí sí? Kò sí wàhálà o, wọ́n ti ní invite wa bẹ́ẹ̀ kú ṣe mọ́ ṣe náà ẹ̀ kú láṣìírí àti mọ̀ pé láṣìírí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So mo sọ pé ó wà nú agbèfọ́ba, ìwọ ni agbẹnusọ fúnjọba, ìwọ ni PRO wọn tó fi ní pé kí wọ́n invite mi, kán wá gbé mi. Kò sí wàhálà. Eléyìí náà o yóò lè fi hàn fún gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí lè toko wípé ìta sọ kalẹ̀ ṣe rí pé ọ̀rọ̀ ti ń ṣe kalẹ̀, ó ti ń ṣe kalẹ̀ báyìí nísìn, wípé gbogbo ọgbọ́n, gbogbo ọ̀nà náà ń wá láti lè fi silence gbogbo àwọn sòdodo ní Nàìjíríà. Sì rè, a ní freedom of speech so far tí n bá ti ní abomu ní abetí ní tí n sì ní olórí ibú tí n gbúrọ̀ olè mọ́ yín. So mi rò pé ẹni kankan tẹ́ fi mi rọ ọ̀rọ̀ ni mò ń sọ. Mi rò pé mo refer sí aláyà babaláko bàbá ẹnì kankan. Bọ́rọ̀ mi bá ta bá mọ yín, ẹni mọ̀ bàtà kẹ́mọ̀ bọ̀ kẹ́ wá explain ara yín dáadáa better. Ẹ̀kejì, Kàmísára ó ní èmi gangan ni mo ṣokùnfà bí wọ́n ṣe gbé òun.
Gbogbo ìgbà tí wọ́n ní wọ́n wá mú mi, eléyìí tí bàbá kan tó ṣàrànjú pé òun ò ní gbà, òun ò ní gbà àfi ká délé ẹjọ́, tó wá mú mi gbà yẹn, ọmọ yìí náà ló play voice ẹni yẹn. Ẹni yìí, ọmọ yìí ló sì yẹ kí wọ́n lọ gbé. Ọmọ yìí àtẹni yẹn jọ sọ̀rọ̀ lórí fóònù. Ó pe ẹni yẹn, wọ́n jọ sọ̀rọ̀, ó wá record voice ẹni yẹn, ó wá post ẹ̀, ó wá tag mi pé kí n wá defend. Mo wá defend ọ̀rọ̀ ẹni yẹn, lẹ́ni yẹn ṣe torí ẹ̀ wá gbé mi. But èmi kàn wò pé wẹ́ẹ́ ìṣá náà ni.
Mo play voice ẹnìkan pé mo á record voice ẹ̀, so mo á ṣokùnfà bí wọ́n ṣe gbé òun. Sẹ́mi mọ́ tójú tó ń rí ń bẹ̀, ẹni tó ẹni yẹn ranjú ẹni kéré kan. Èmi ò, inú mi dùn pé olóyìn mo ṣokùnfà bí wọ́n ṣe gbé, pé mo play voice note ẹni yẹn lórí tí wọ́n ní pé nǹkan kẹ́kọ̀ọ́ ìṣẹ̀lẹ̀. A ti ẹ̀ dúpẹ́ wípé èèyàn pè wá, a record voice ẹ̀, a dẹ̀ bí wọ́n léèrè times that number pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ṣe é lè sọ tó bá diwájú ọlọ́rọ̀? Intẹ́ẹ̀fì mọ̀ yàtọ̀ láàrin professionalism nìyẹn àtẹni tó já sí pé kò tí ì wà well profession tó. Tí ìyàbá mọ ẹ pé mo sọ láti rẹ̀ pé má pè mí fún nǹkan kọ̀ọ̀kan o, torí nǹkan kọ̀ọ̀kan tó bá pè mí fún, màá record voice ẹ lẹ̀. Ẹ̀rù mọ́ bà wo èèyàn àti ilé relate pẹ̀lú mi, àfàwọn tó bá ní òótọ́ lọ́wọ́ tí wọ́n dẹ̀ ní tí wọ́n lè fi claim evidence yẹn lọ́wọ́. Ká ní pé voice note owó ṣe ṣàlàyé voice note tí mo play jáde, kí ló dáyé lórí? Kí ni voice note yẹn dáyé lórí? Kí ló dé tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ní àwọn ra páànù yẹn lọ́wọ́ ẹ̀, kí ló dé tí wọ́n bọ́ta láti wá claim ọ̀rọ̀ yẹn? Kí ló dé tí wọ́n lọ gbé ẹni yẹn? Kí ló dé tí wọ́n wá invite mi láti wá gbé mi? Ṣe pé àbàwọn ẹ mọ́tò pa bọ́ńbà ló kọjá ni. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwọn kankan wà tó yá sí pé ẹni tó bá jẹ́ èrú journalist, ó máa hold fact ni, kì í sáré release fact bọ́ta àfìgbà tó bá tó wúlò. Ìyẹn tọpọlọ yóò fi pénu. Ìgbà tẹ́ni yẹn wá gbé ọ, kí ni tí ó fà á tó fi padà fi fóònù méjì lẹ́ńbẹ́ tó fi lọ gbà á? Tí wọ́n bá jọmọ, tó bá jọmọ ọkọ tó yẹ pé lóòótọ́ lóòótọ́ ọmọ ọkọ bá ní ọ, torí mo ṣe bí bọ́ta sáré bọ́ta bú ẹni yẹn, ó ṣépè fún, ó ṣe everything, ló bá àwọn lórúkọ jẹ́. Ṣé n tí wọ́n rà, n tí wọ́n láwọn rà nínú mosque, ṣé wọ́n rà ni? Sẹ́yìn ìbíwọ̀ náà sọ pé wọ́n rà, pé lóòótọ́ lóòótọ́ wọ́n rà, pé ìmáàmù dẹ̀ ṣe wọ́n lóore ni o. So ìyẹn kò tó ń tẹ́ fi gbéyàn, tẹ́ fi mọ̀ pé orí tiwa ó pé ju orí tiyín lọ. Kò yẹ kó o mẹ́nu bọ̀rọ̀ yìí mọ́, torí pé o kà fẹ́ mọ wú àwọn ọ̀rọ̀ tó ti kú, tó ti kú, tó ti kú bọ́ta ni. Mi ń ṣẹgbẹ́ yín nínú gbogbo nǹkan lóye ní exposure, ní pé ká rìn súnmọ́ àwọn tí wọ́n jó ńlá káyè, ká mú mi mọ̀ lọ́dọ̀ wọn. Mi ń ṣẹgbẹ́ rẹ kàbí sanra. Ní tó fẹ́ gbé jáde yìí, ó kà tún fi kó bá akẹgbẹ́ ẹ̀ sí ni. So ẹni tó sì sọ̀rọ̀, ẹni tó jẹ́ wẹ́ẹ̀nù ni gbàtán pè ọ́ lẹ́jọ́ tán gbé ọ, èwo ò ṣe dúró wò náà ní ìṣòro tó ń fẹ́ náà rẹ sọ àwọn ọlọ́pàá àbómọ̀ pé àwọn ọlọ́pàá lẹni tó ń bá wí gbogbo ohun tó ń sọ ń pa wọn pátá lórí ọ̀la ìgbogbo ìpàdánù bọ̀ kálẹ̀. Tí wọ́n bá rọ ọgbá, ó fi ayé rẹ̀ wọ́n náà tún padà fi pìtàn gbogbo ohun tó ń sọ ń pa wọn. Sọ pé lẹ́yìn lẹ́yìn kò sí ẹ̀sìn tó kàn pẹ̀lú yẹn náà. So but mo rí tó sọ bí ọ̀rọ̀ ẹni ìsọrí náà fẹ́ sáàṣì ilé mi, torí kí wọ́n fi sáàṣì ilé mi fún clayton lè sáàṣì ilé ẹ̀. Ọlọ́pàá ní right láti wá sáàṣì ilé anybody tó bá ti lẹ́bọ lẹ́rù. Sí wọ́n lẹ́bọ lẹ́rù rí tó fẹ́ kán wá sáàṣì ilé ẹ̀? Kéètò ń sá, kéètò lọ gba fóònù ẹ méjèèjì tó wà bẹ́ẹ̀, kéètò lọ gbà, ó yẹ kó lọ gbà náà.
Kó jẹ́ kí àwọn ọlọ́pàá ò jẹ́wọ́ bí wọ́n ṣe jẹ́ fún ọ. Nígbà tí ẹ bá dólólé àrí òun lẹ mọ́ ń ṣe báyìí báyìí lọ́la ti bọ́ sí ibi orí ibi jẹ́jẹ́. Mo play voice note tí yóò fara gbọ́ ìdákọ̀ kàbí sára ń bẹ̀. Mo kà play voice note ní o sì gbóhùn mi jáde ń bẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀ fún mi tí ń bi mí léèrè mi ẹ̀ ṣé lóòótọ́ ṣé nǹkan báyìí ni mo sì play rẹ̀ jáde. Ìwọ ló sáré wá rí àti ìwọlé wọn lé ìwọ ló lè sa gbangba ntójú rẹ̀ sì rí mbẹ̀ sójú rí òtó. Ok, àwa ni ẹ wọ́n fídíò kan wà tí mo tag fọ́tò Senator Fatai ẹ tó ní mo tag fọ́tò Senator Fatai sí.
Ọmọ yìí náà ló lọ tag fídíò tí mọ́mù Ògbómọ̀ṣọ́ ṣe lórí múmbàrí pé àwọn senator kankan tó wá lọ gbé fọ́tò Senator Fatai Buhari síbẹ̀ kí bàbá Senator Fatai Buhari lè rò pé ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ń bá àwọn wí. Ọmọ yìí náà ni.
Ó wà glaring tó yá sí pé ọ̀rọ̀ tó wà níbẹ̀ mo sọ yìí lórí mo kà play ẹ̀ jáde ní fọ́tò Senator Fatai tí mo sì gbé síbẹ̀ sí rèé. Bàbá tiwa ní, èèyàn tiwa ní, àwọn tó sì dùn lórí òdodo tá a mọ̀ ni olóṣèlú tó já sí pé lónìí tá a bá ń sọ̀rọ̀ nípa òṣèlú Ọ̀yọ́ State lónìí, kódà nu ẹni tẹ́mi rí pé ó yẹ láti fún ticket lásìkò tá a wà yìí, Senator Fatai Buhari ni. Ṣé ẹni tó ń sọ̀rọ̀ yìí ṣó fẹ́ sọ wípé kò sí nǹkan kan láàrin àti Senator Fatai ni? Tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ yanjú ìtànjọ́ ń pàdé níbì kan tí Senator ẹ̀ ń ṣe pé àwọn olóṣèlú mẹ́jẹ ní kọ́ni kọ́ ọ̀pẹ́ anybody kankan, ṣé wọn kò ní àtànjọ kọ síra wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣùgbọ́n o fẹ́ gbẹ́tẹnu ẹ̀ ga ni. Wọ́n sì ní pé ẹni tí ó jẹ́ èèyàn burúkú mọ̀, ṣùgbọ́n ẹni tí ó wù fún un ló ń wá. So lórí yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀ bẹ́ẹ̀. Bóyá wọ́n fẹ́ mọ̀ ọ̀rọ̀ àbí wọ́n rò mi ò kú sọ̀rọ̀ ńbẹ̀ tá a sọ pé yá kọ́ ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ọ̀gá rẹ̀ náà ni mo play ńbẹ̀ jáde. Tó bá jẹ́ pé àwọn kan náà bá wí kan sọ fáyé pé àwọn kan làwọn bá wí ká láwọn bá ń dá wáyé. Èmi mo rí fídíò ni mo sì play rẹ̀, mo sì gbé fọ́tò Senator Fatai sí, mo sì sọ kankan lé lórí. Tó bá yẹ pé àwọn náà bá wí ni o, àwọn ẹ̀yin lẹ́jọ́ mọ̀, ẹ̀yin lẹ́jọ́ mọ̀ nǹkan kan. Ẹ tún lọ wọ́rọ̀ míì sọ, torí mo rí pé gbogbo tẹ́ ń sọ, kódà fáwọn tí wọ́n mọ òfin, tí wọ́n mọ tí gbogbo nǹkan wọ́n kà mọ́ fi ń rẹ́rìn ní pé àdìdì lílé gbogbo tẹ́ ń sọ yìí lórí ire kò gbogbo tẹ́ ń sọ yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Tán bá fẹ́ àwọn tán bá fẹ́ gbéyàn, wọ́n mọ nǹkan tangible things wọ́n fi ń gbéyàn. So ó ti yẹ tún sọ mi tún wá mi sọ. So ó wá ní mo sọ nínú fídíò mi pé ẹni tó gbé lọ́ba níkà yóò dẹni àná.
Now, ẹ wá gbọ́ ohun tó sọ. Àkọ́kọ́, ó ní ẹni tó gbé Ṣùbẹ́rù lọ́ba níkà pé yóò padà dẹni àná.
Inú mi dùn wípé mi ò dárúkọ èèyàn bẹ́ẹ̀, ìwọ lòun ṣẹ̀ṣẹ̀ ń dárúkọ. Ṣé ìyà tó kọ sí ọnu, ṣé bẹ́ẹ̀ ló sì lọ́dọ̀ tiẹ̀? Ṣé bó ṣe lọ́dọ̀ tiẹ̀ náà nu? Sáwọn náà gbé lọ́ba níkà ni? Torí mi ò mẹ́ni tó gbé lọ́ba níkà, ó rújú sí mi. Ṣùgbọ́n ẹni tó gbé lọ́ba níkà, ẹni tó gbé lọ́ba níkà, mo lè tú fún ọ ní 100 times ààyè. Mo lè tú fún ọ ní 100 times ààyè tí ò ní jọra wọn pẹ̀lú tó ń sọ jáde lẹ́nu. So ó rí claim gidi, ó rí claim jáde. Ṣùgbọ́n tá a bá ní pé èyàn ò dẹni àná, ṣẹ̀bá náà sọ, so ọpọlọ rẹ ti kú ni, sọpọlọ rẹ ti dọ́ta ni. Ṣèbó sọ pé àáfàá ni ọ ni, ṣèbó sọ pé òun tẹ̀lé àwọn àáfàá ni, ṣèbó náà ń jáfẹ́ sí bá rí pé n tó ń blog ní ìsòun blog àwọn Moses, òun blog Christian káàkiri, ibi tó ń já a ti mọ̀ gẹ́gẹ́ bí pé òun wà láàyè ni ò síbi nǹkan tó darí. A ti mọ̀ ṣe sí tiẹ̀ ìṣe tí kálukú náà ní ọjọ́ ọ̀la, kálukú náà ní ó justify ibi tó kálukú ń lọ àti iṣẹ́ tó kálukú ń ṣe. Tó bá ń pè ẹ ní bloggers, àrí lára rẹ. Gbogbo ní journalist ni ọ, àrí lára rẹ. Ṣe bó ló kàwé ni? Ṣe bó ní pé ọpọlọ wà lórí ẹ, bó ló kéwù ni? Àbí ọ̀gbọ́n tí Kúránì sọ pé kúlù shaking la yẹ́jì asli, pé gbogbo nǹkan pátá yóò padà sí pìlẹ̀, pé gbogbo nǹkan pátá pé yóò padà sí pìlẹ̀. Ta ni onídẹ́ni àná? Ṣé wọ́n gan tó sọ̀rọ̀ gan sóyún dẹ́ni àná ni? Ṣé bó ṣe mọ bó ṣe wà, ṣé bó ṣe fẹ́ mọ ló lọ́nu? Ẹ kàlẹ́ gbọ́rọ̀ lọ ni ẹ ní gbọ́yé bọ̀. Tí èèyàn bá ti ṣe nǹkan tí ò dáa, ọkàn rẹ̀ ò ní í balẹ̀. Tẹ́ bá sọ̀rọ̀ kan tó já sí pé tẹ́ bá padà tún ní ìtura Quran, ayé ẹni tí ò ṣe tó dáa, ayé rẹ̀ yóò máa làgàràrà, ayé yóò máa já ni. So tí a bá sọ pé ẹni tó gbé lọ́ba níkà ó ń tọ̀ ń padà dé ní àná, gbogbo àná lápadà dé ní àná o. So ẹni tó ń pè àtẹni tó ń pè ní gbogbo alápàdà dé ní àná. Àwọn ọmọ wa náà ni ó tún padà tún mọ́ lọ́la. Tí wọ́n bá mọ̀ pé wàá fẹ́ ju ayé, o fẹ́ wà bákan náà, mọ́ wà bákan náà. Ṣùgbọ́n ẹni tó bá ṣe burúkú, ara ó mọ̀ jájẹ.
Ìwọ ló wá dárúkọ lẹ́nu ara tiẹ̀, ìwọ ló wí, èmi ò wí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká ní pé bó ṣe wí náà ló bá ṣe rí, ìwọ ló mọ̀. Wọn kálukú lọ́yẹ̀ ìtajú sí opinion tiẹ̀. So èsì ti ẹnu lápá bẹ́ẹ̀ wá ní pé ẹ torí ẹ lọ́ba níkà ó sọ ó fẹ̀sùn apààyàn tẹ́pẹ́ àbá iná bá pa, ṣé bí wọ́n ṣe rí àti ní sóòrì bínú ni nǹkan nǹkan. Ok, tí bá wá bínú, ṣé ń bínú pa ń tọ̀ ni? Ẹ tí bá bínú, ń bínú pọ́ńtọ̀ ebi wọn bọ́ ta ni pé ẹ̀ńtẹ́ni kílẹ̀ mo kò rí bẹ́ẹ̀ o. Àti pé lọ́ba níkà ń sọ̀rọ̀ ni wọ́n pe lọ́ba níkà sórí péèjì wọn ni. Irú ẹni tó pe lọ́ba níkà, lọ́ba níkà ò mọ̀. Ẹ rí i pé mo sọ nú èrò tèmi wípé ó lè jẹ́ plan work ni wọ́n ṣe fún lọ́ba níkà. Mo dẹ̀ ń sọ, mo dẹ̀ tún tún sọ, èrò ni. Tó bá lọ gbọ́ lọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn analyst, wọ́n mọ̀ tán bá ń tú àwọn ọ̀rọ̀, wọ́n mọ̀ wípé àbí so àǹfààní ẹ̀ wà bẹ́ẹ̀. Èrò ni. Mo ní mo rò lọ́dọ̀ tèmi, èrò tèmi wípé wọ́n yẹ pé wọ́n lọ plan lọ́ba níkà, torí pé nọ́mbà tó pe lọ́ba níkà yẹn, à ń padà ń pe nọ́mbà yẹn up till now, ẹni yóò gbé kọ́. Who is that person tí wọ́n ń pè tí ò lè gbé kọ́, tí ò lè yọjú? So báwọn èèyàn bá sùn, mò ń try láti ta wọ́n jí ni. So in tí mo dẹ̀ sọ yìí, ó lè prompt irú bàbá yẹn láti padà bọ́ọ̀ta, láti wá mú claim jáde, láti lè yọ ẹni ẹlẹ́ni kó nù gbèkùn bí tí ọpọlọ tí ò ti pé nu. So tí ọlọ́gbọ́n máa ń sọ̀rọ̀, òmùgọ̀ kì í sáré bẹ́ẹ̀lù ọ̀rọ̀ ọlọ́gbọ́n, torí tó bá rò dáadáa, wàá padà ṣubú lulẹ̀, wàá padà ṣubú lulẹ̀. Torí pé gbogbo ẹ̀yin tẹ̀sán tí máa ní kí n máa kọlù lẹ́ẹ̀kọ̀kan, ẹ kà mọ́ rí pé gbogbo nǹkan rò pé ẹ níhun, ẹ rí pé ìmọ̀ yín ò tẹ́ ṣe é mu, ìmọ̀ yín kò tẹ́ ṣe é mu. So ẹ wá ní pé mo sọ pé tí Bọ́lá Baníkà bá jáde, ìkàyẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni.
Nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, oní tí Ṣùbẹ́rù lọ́ba níkà bá jáde, ìkáṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, torí táwa bá ń sọ, ẹ̀ máa ní kíní kan kíní kan, bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o. Ẹgbọ́n ohun tó sọ, ó ní tí Ṣùbẹ́rù lọ́ba níkà bá jáde, ìkáṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Sọ́mọ̀ yìí pé ẹni tó bá dá lóró, ó máa ń dájú sí ni. Kí ni ìtumọ̀ ẹ̀? Ó sọ yẹn bẹ́ẹ̀. Asọtẹ́lẹ̀ pé wọ́n sponsor yín ni, àmọ́ chief blogger yín tán ti gbé ni ò jẹ́ kán rí yín sponsor mọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ pọ̀ tó o kà ní làákàyè láti fi gbọ́ yé ni. Mo sọ pé làákàyè rẹ ò tó nǹkan kan bí làákàyè tọ̀rọ̀ tiwa. Bí ṣé ìwọ máa ń gbọ́ níbi tí Yorùbá ti máa ń sọ ní gbogbo ìgbà, ṣé o máa ń gbọ́ àbó ò gbọ́ rí? Jẹ́ wọn sọ fún ọ wípé Yorùbá sọ wípé àyè ti ilé ẹjọ́ dé káwá dọ̀rẹ́, àyè dájú ẹni at the end of the day kó a máa retí pé kó a máa fi ẹ̀rọ ojú, kó a máa fi báyìí ṣe ẹni tẹ́ ẹ fi wọ̀ dájú, tẹ́ ò pé ẹ dájú, ẹ kálá, ẹ jẹ ojú ẹ̀ tán yányán, ẹ gbé síbi tí ó fẹ́. Tó bá padà dé, kò ní tí ó fi rọ̀, kò ní tí ó fi ṣe, kò ní pa yín, kò ní náà yín. Ṣùgbọ́n náà mọ̀ sọ àsìkò àbáwọn ọmọ rẹ̀ tí wọ́n gbọ́ nǹkan yẹn, àwọn náà mọ̀ sọ àsìkò bóyá yálà bàbá yẹn ni àbọ̀mọ ẹ̀ náà tó bá lọ ṣàṣìṣe, tọmọ wọn rú ẹni bẹ́ẹ̀ náà bá wá wà ń po agbára láti lè fi àjà àbọ̀ mọ̀ pé life mọ́ bounce back ni. So ò ní làákàyè ni, so pé life mọ́ bounce back ni. Ìtí kì í jẹ́ kíkà tán lẹ́nu, kì í jẹ́ kíkà tán lẹ̀ ni. So ọ̀rẹ́ mi ṣèkà fún mi náà ṣèkà fún ìta, ìka ò ní tán lẹ̀ ní. Àyàfi tó bá yẹ pé wọ́n bá yà jẹ́ onínúure tán, jẹ́ ẹni Ọlọ́run tán yányán, ẹni tí ó sì dé standard yẹn yóò jẹ́ wòlíì Ọlọ́run, kò ní jáwọn ọ̀run àdá onídìrí ìtẹ́jọ́ ń ṣe ṣòkòtò tó fi káàkiri yẹn o. Ìyẹn kọ́ o. Àwọn tó yẹ pé wọ́n sọ̀rọ̀ ẹ̀rẹ̀ bá bẹ́ẹ̀, àwọn nìkan ni wọ́n lè jù ẹ̀ lẹ́fọ̀ọ́ lọ́hùn, àwọn nìkan ni wọ́n lè jù ẹ̀ fọlọ́. Àwọn àsìkò gbàgbà míì gan wà tó pé wọ́n ní jùlẹ̀, wọ́n ní ẹ̀ oró tó dá mi náà dá o. So nígbà náà lọ, àwọn lè ti gbàgbé, agbára lè mọ̀ sí lọ́wọ́ wọn, wọ́n lè mọ̀ lè sáré sọ́tún sáré sósì mọ́, kó yá sí pé ẹni tá à ń sọ ìlọ́lọ́wọ́ wọn gbèsè rògbò báwọn. So n tá à ń sọ nu ò mọ̀ ṣe làákàyè. Mo mọ tí mò ń sọ, mo mọ tí mò ń sọ. Bí n bá sọ ilé gan, yẹ kẹ́yìn gan mọ̀ wípé law of karma ni, yóò padà ṣẹlẹ̀, yóò padà rí bẹ́ẹ̀. Ọlọ́run ti gbọ́ ọmọ lọ bàbá lọ́ba yín kà náà ga, torí kò mọ̀ pé àwọn náà ò jẹ́ san wọ́n lọ́mọ tó ń lọ skul dáadáa, wọ́n sì láwọn ọmọ tó pé wọ́n ń tì lọ sáwọn ipò ńláńláńlá. Ọlọ́run gbọ́n sáwọn ipò tó yẹ pé àwọn ọmọ náà ó lẹ́nu láti lè fight fún àbá wọn ní gbogbo lọ́jọ́kọjọ́. Kálọ̀ wọn bá wà nípò gidi ni tó kálukú ti dépò lálálá mú. Ṣé irú tẹ́ ẹ̀ fojú wọn rí, ẹ̀ fojú wọn rí wọn ní àwọn náà ti ń lo gbogbo pa wọn láti fún wọn fi àbá wọn pọ̀ ibi tó ti ń là ká jáde nìyẹn. So ní tí mo sọ ìtumọ̀ ènìyàn tó bá ti mọ̀ túmọ̀ ẹ̀ àkàkà máa kọ yín náà ni bí ẹni kọ́ ilé. Ó wá ní oní wọ́n sponsor wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Àkọ́kọ́ ṣé wọn pọ̀ náà ti lukùn, àwọn wo ló ń sponsor wa?
Sọpọ́ ti fi kúlùkùn àwọn tábánikà tẹsẹ̀ bọ̀, kò sí báńkì account ẹ̀kọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan wa tí ò sọ́dọ̀ àwọn EFCC tí wọ́n mọ́ monitor bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, ìdí tó ṣe ń wọlé bẹ̀, ìdí tó ṣe ń jáde bẹ̀. Intel verify ni talent tó ń sponsor wa, talent tí mo gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́pẹ́ mọ̀ rí tí mo sáà ń gbowó ẹ̀tọ́jọ́ mọ̀ gbọ́n sọ tá ń gbà constantly constantly. Ẹ jẹ́ kán wá check tọ̀rọ̀ tí yín wò. BVN kan lè ṣáà ń lò, ẹ jẹ́ kán wá check tọ̀rọ̀ tí yín lò, ká wá máa wo gbogbo àwọn olówó olówó yẹn bóyá wọn nípa nínú owó tí ń wọlé sínú àkáǹtì yín. So àyìn làákàyè ni kó máa sọ pé nìkan sponsor ẹnìkan ẹ nǹkan nǹkan ẹ nítorí wọ́n ti sponsor wọn, ebi ń pa ní nǹkan nǹkan. Ṣé ojú mi tó ń rí ojojú elébi? Ojú mi tó ń wo ojojú elébi àtijọ́ tí àti ara tá ti lè slide on sọ̀rọ̀ bọ̀ ṣọ̀ sórí kankan náà ká máa kígbe pé ẹ dákun, ebi ń pa mí, ìró jẹjẹ o, ta lórí tó ké káàkiri nígbà tí nǹkan ò yọ sí ìbẹ́yìn lẹ sọ social media di oúnjẹ ẹ kò sí tó kẹ́yìn pẹ̀lú pé kẹ́ ẹ mú fat gidi jáde. So ó wá ní pé mo tún sọ bí ọ̀rọ̀ mi pé mo ní ajígbàlú ni wọ́n.
Ó ní àwọn tí wọ́n gbé Ṣùbẹ́rù lọ́ba níkà léyìí tá a mọ̀ yìí pé àwọn bàbá wa Senator Adéṣeun ni wọ́n gbé Ṣùbẹ́rù lọ́ba níkà. Ó ní wọ́n fẹ́ gba ìlú nítorí ajígbàlú ni wọ́n fẹ́ gbàlú mọ́ba lọ́wọ́. Nígbà wo ni wọ́n bá ẹ ṣe meeting pọ́n wọ́n fẹ́ gba ìlú mọ́ ọba lọ́wọ́? Torí pé àwọn la mọ̀ tí wọ́n gbé Ṣùbẹ́rù lọ́ba níkà.
Sórí yìí tí ò yí ọnu wípé àìṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, mo lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, mo lè tú sí gbọ́ ọ̀nà tí ò sì ní yẹ̀wọ̀ gan sí gan. Bẹ́ẹ̀ ni ajígbàlú làwọn ọ̀tá àlù, ajígbàlú òun lọ̀tá àlù. Ọ̀tá àlù tí ò bá ti fẹ́ ìlọsíwájú fún lù, ajígbàlú nírú àwọn ẹni bẹ́ẹ̀. So àwọn tí mo wá dárúkọ, àwọn tó jẹun tó jájígbàlú, ó wà dárúkọ ẹ̀fáyé tí mo dárúkọ nu fídíò yẹn pé ajígbàlú ni wọ́n, pé gbogbo òkójọ wọn, wọ́n fẹ́ gbàlú mọ́ba lọ́wọ́ ni. Àwọn wo náà fẹ́ gbàlú mọ́ba lọ́wọ́? Mo tún sọ pé àníṣe bẹ́ẹ̀ bá ti wà burúkú sẹ́, yóò mọ já yín fún jẹ. Àwọn tó mọ̀ bí àwọn tó ń sọ náà, bóyá àwọn tí wọ́n rò pé bí pé bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ ló wáyé bẹ́ẹ̀ náà ni. Fúnra oníkú náà, fúnra oníkú ní òfẹnu ara ẹ̀ pé kú. Ìwọ náà ló fọ orí ara rẹ wọ́jọ́ ìbànújẹ́ rẹ lórí. Sọ pé tí màá ti wá ti ń wí bí ó ti máa rí fún ọrùn máa fẹnu ara.
Ẹ ṣé gan. Ilé ayé wa, ọ̀nà wa ò ní bàjẹ́ o, jíjẹ mímu wa kò ní nira. Láfi sọ wípé àwọn fídíò yẹn, jẹ́ ká máa wò láti bẹ̀rẹ̀ ká wò ó dópin. Àwọn tá a bá ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà subscribe. Àwọn tá a tẹnu sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ̀kan náà ní ọ̀fẹ́lẹ̀ ló bá dé ìjùbọ̀ níjà kó ọdún àkáǹtì wa. Àwọn olóyè alábàákà tá a bá ti wo fọ́nrán pọ̀ tipẹ́ tẹ́lẹ̀ tá a ti subscribe pẹ̀lú àwọn olóyè alábàákà tẹ́ pípa àkọ́kọ́ láti wo fídíò tá à ń ṣe, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ tó àrìtẹ́kọ̀ subscribe sí SUBSCRIBE. Ìjẹ́ kára fi ká tẹ̀ lórí yọ̀pọ̀ yóò di subscribe, yóò gbé sí ẹ̀yọ́ gbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ àgbò yẹn, àgbò yẹn padà yóò dàgbò mẹ́ta. Ẹ jẹ́ ká tẹ̀ tókè pátápátá yẹn ní pé a ti subscribe tẹnu Twitter bẹ́ẹ̀ ni ẹ. Àwọn fídíò mi tó bá ń jáde, á lè máa tó bá ti wà lórí live, á lè máa rí gbogbo tó bá ń lọ lórí channel. Ṣe gan. Ilé ayé wa, ọ̀nà wo níbàjẹ́ ọ̀jẹ̀ máa kùnrin àwọn tó bá ń lọ, gbogbo nǹkan tó bá ń lọ gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa wípé a ò ní jẹ́ kó fò wá ru, a ò ní jẹ́ kí tiwa ó di sí awuyewuye lórí oyè lè mọ́mọ́ gba ìlú Ògbómọ̀ṣọ́. Kí ló bí sílẹ̀? Ohun gbogbo tí bá ti wá ń lọ lórí ẹ̀lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú ògbó ọlọ́mọ gbé jáde fún wa tí ń láti subscribe sórí channel yìí pẹ̀lú ògbó tó náà bá ọ̀rọ̀ náà yóò wá sópin. Gbogbo bó ṣe gbóná rere, ọlọ́ọ̀bá bomi tútù sí gbogbo bí kíbi tọ́lọ́mùbá ní kọjá sí, yóò tún lé Ògbómọ̀ṣọ́ la, yóò tún gba àwọn yẹn bẹ̀ lára. Ọlọ́ọ̀bù ò ní jẹ́ kí ara burú, ànírógun, ànírí wàhálà, ànírí fìtínà. Ilé ayé wọ̀ náà wa kò ní dàrú jẹ́mi wa kò ní àmúlẹ̀. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, màmá mi ti máa ń wo àwọn fídíò tí mo ń ṣe jáde láti bẹ̀rẹ̀ dópin. Ilé ayé wa náà ní bàjẹ́ jẹ́ máa kò ní nira. Àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, mo kí wa. Àwa tá a wà ní Ghana, tá a wà ní Áfíríkà, tá a wà ní gbogbo ẹ̀ káàkiri, tá a wà ní Republic of Benin, mo kí gbogbo wa ní Africa continent. Àwọn tá a dẹ̀ wà nílùú ọba náà, mo kí wa. Ilé ayé wa náà wò ní bàjẹ́ ò, jíjẹ mi wa kò ní nira tó ti dáná lọ́lọ́ ní fọ̀bàjẹ́ kan. Àmì àṣẹ á di orí á gbé ohun rere wá ṣe lórí ilẹ̀ wa, á bá àánú pàdé, wọ́n fowó ńláńlá wá wa kàn, wọ́n fowó ńláńlá wá wa rí. Á bá àánú Ọlọ́run pàdé, á bá àánú Ọlọ́run pàdé, wọ́n fowó ńláńlá wá wa kàn, orí ńláńlá wọ́n fi wá wa kàn, wọ́n fi wá wa rí pẹ̀lú ògùn tọ́nà bá a ṣe ohun rere sọ́hùn, á tún wá ṣe ohun rere sí orí ilẹ̀ wa. Àmì àṣẹ. Ẹ jẹ́ ká fojú sọ́nà gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa. Bí nǹkan bá ṣe ń lọ, àní jẹ́ kó fòye ru. Lẹ́yìn pàápàá jùlọ ọ̀rọ̀ nípa òṣèlú Ọ̀yọ́ State, Oríyọmí Hamzat ní Zuri Lúpéjú Ọ̀sílárì, Ẹnjìnà Ṣèyí Mákindé, ọ̀rọ̀ Mufti Lúwo, ọ̀rọ̀ ọba Olúwo tìlú Ìwó, gbogbo ọ̀rọ̀ tọ́jú ọmọ tilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ bàbá àti Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣà, ọ̀rọ̀ wa bàbá Eba Gani Adams àti gbogbo security ilẹ̀ Yorùbá, gbogbo bí nǹkan bá ṣe ń lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ subscribe to the channel yìí.
Àwọn fídíò tó bá tún máa jáde, àwọn live tó máa jáde, ẹ máa rí wọn dáadáa. Tó pé tẹ́ bá subscribe, ẹ ní máa lórí ọ̀fẹ́ láti rí àwọn fídíò tó bá ti ń wà lórí live àbí tó bá ti ń gbé wọn jáde. Gbọ́n tẹ́ bá ti subscribe, tẹ́tẹ́ notification bell, báwọn fídíò bá ti ń jáde, yóò máa wá sọ́dọ̀ yín ní straight, ẹ ní máa dààmú kẹ́ tó máa rí wọn. Ẹ ṣé gan, ẹ jẹ́ ká subscribe ká tó máa lọ. Àdúgbò pọ̀ lọ́wọ́ yín.